Ẹ lọ gun látẹ̀yìn, ẹ̀gún ẹ̀gún ẹ̀gún, ó yá.
Daddy, àríbi wọlé.
Ìyá wàhálà máa wà níbẹ̀. Sylvester.
ALF Yorùbá TV.
Àyànfẹ́, mo ní kí ẹ jẹ́ ká sinmi, ó ń bọ̀ lókè, ó ń bọ̀ lódò láì ní kúlẹ̀kúlẹ̀ ìròyìn náà lọ́wọ́. Ó ń ṣe àkóbá tó pọ̀ lásìkò yìí. Ẹ jẹ́ ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé gẹ́gẹ́ bí ìṣe wa, kó tó tún di àsìkò ọ̀hún, ká tún wo kókó tí bẹ́ẹ̀ lòròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ọwọ́ àwọn ológun ilẹ̀ yìí ti tẹ báńdíìtì tó lọ́wọ́ nínú ìjínigbé ọ̀gágun fẹ̀yìntì kan nínú iṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí, èyí ní ìpínlẹ̀ Plateau, lẹ́yìn oṣù 5 tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti ṣẹlẹ̀. Kí n tó kúrò ní ìpínlẹ̀ Plateau, àwọn ológun náà ya bo ibùgbé àwọn oníṣẹ́ láabi agbébọn ní ìpínlẹ̀ ọ̀hún o. Ọwọ́ sì ti tẹ afurasí 10 ọ̀tọ̀ọ̀tọ̀. Látàrí ìbẹ̀rùbojo àti wàhálà tó ń bẹ ní ilẹ̀ káàrọ̀ òjíire yún ilẹ̀ Yorùbá, àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Èkìtì náà mà ti ṣe bẹ́ẹ̀ sá wọ inú igbó lọ báyìí pẹ̀lú bó ṣe sá kíjokíjo kúrò nínú ilé ẹ̀kọ́ wọn látàrí ìròyìn òféègé tá gbọ́ wípé àwọn oníṣẹ́ láabi báńdíìtì wọ́n ti wà ní agbègbè wọn náà. Báwo ló ṣe jẹ́ o? Àwọn ọ̀daràn kan náà ṣe bẹ́ẹ̀ gún alájọṣepọ̀ igbákejì gómìnà ìpínlẹ̀ Niger lọ́bẹ pa sínú ilé rẹ̀ ètò wà ní ìdojúkọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Niger. Ẹ wá wo ìyá ẹni 50 ọdún tó ń ṣe ìtọ́jú àwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP. Ó ní àwọn ọmọ òun bẹ nínú àwọn ènìyàn ọ̀hún ló bá lọ rèé gbé oúnjẹ àtàwọn ohun èlò míì fáwọn oníṣẹ́ láabi náà. Ọwọ́ ti bá o ní ìpínlẹ̀ Borno. Àṣírí ti tú o. Àwọn ọlọ́pàá ti ṣe àwárí àwọn ìbọn ńláńlá èyí tán kó pamọ́ sínú àpò ẹ̀wà láti kó wá fáwọn oníṣẹ́ láabi báńdíìtì tán ṣẹ̀ṣẹ̀ darapọ̀ ní ilẹ̀ Yorùbá. Àṣírí wọn ó ti tú báyìí. Àwọn olóṣèlú Nàìjíríà náà kó àwọn báńdíìtì wọlé sí orílẹ̀-èdè yìí nítorí ètò ìdìbò sí ipò ààrẹ tọdún 2014. Látìgbà náà ni wọn ò ti kúrò lórílẹ̀-èdè Nàìjíríà mọ́. Ọmọ ogun ilẹ̀ yìí kan ló tú àṣírí ọ̀rọ̀ náà. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀ tó ta tó ti dáńtọ́ fún ròyìn lájọ balẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba láì jẹ́ kó tutù. Mímọ̀ ṣe tàwa kọ́ o, ìfẹ́ àtàtìlẹ́yìn ìtẹ́jọ́ olólùfẹ́ wa òun làrígbà ẹlẹ́gùn aníkẹ́sẹ̀gbọ́ ọ̀sán tá a fi ṣe tuntun ní gbogbo ìgbà. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé ká mọ̀ sísọ lójú eegun rẹ̀. Mo ní ọwọ́ àwọn ológun ilẹ̀ ti tẹ báńdíìtì tó lọ́wọ́ nínú ìjínigbé ọ̀gágun fẹ̀yìntì tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí kan ní ìpínlẹ̀ Plateau lẹ́yìn oṣù 5 tán ti jí ọ̀gágun náà gbé. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Safe Haven ni wọ́n ti fi páńpẹ́ òfin gbé ọ̀daràn tó jẹ́ ògbólógbòó ajínigbé kan tó pe orúkọ rẹ̀ ní Abubakar Amadu, ẹni ọdún 35, ètí wọ́n ṣe ní àlàyé wípé ó lọ́wọ́ nínú ìjínigbé ẹni tó jẹ́ ọ̀gágun fẹ̀yìntì nínú iṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí, ìyún Colonel Àjànàkú, ètò ìjígbé ní ọjọ́ 4 oṣù kínní ọdún tá a wà nínú rẹ̀ yìí lásìkò tó ń ṣe ìrìn àjò ní òpópónà Rúkùbà tí í ṣe ìjọba ìbílẹ̀ Bàṣá ní ìpínlẹ̀ Plateau. Níṣẹ́ ni ọwọ́ tẹ afurasí ọ̀daràn ọ̀hún ní nǹkan dédé aago 4 ìrọ̀lẹ́ ní ogúnjọ́ oṣù karùn-ún ọdún tá a wà yìí lásìkò tó ń gbìyànjú láti jápa kúrò ní ìjọba ìbílẹ̀ ọ̀hún látàrí bí wọ́n ṣe ti ń wá láti ọjọ́ tó ti pẹ́. Ètò náà sì gbìyànjú láti sá àsálà fún ẹ̀mí rẹ̀, ṣùgbọ́n níṣẹ́ ló kó sọ́wọ́ ikọ̀ ọmọ ogun lèyí tó sì ti fi páńpẹ́ òfin gbé nílẹ̀ báyìí. Ǹjẹ́ kí n tó kúrò ní ìpínlẹ̀ Plateau, àwọn ológun náà ya bo ibùgbé àwọn oníṣẹ́ láabi agbébọn báńdíìtì ní ìpínlẹ̀ ọ̀hún. Ọwọ́ sì tẹ afurasí 10 ọ̀tọ̀ọ̀tọ̀. Ikọ̀ ọmọ ogun Operation Safe Haven náà ni wọ́n ṣe àṣeyọrí eléyìí ní ìjọba ìbílẹ̀ Bàṣáì náà ni o, níbi tí wọ́n ti ṣe náà lè pé abúlé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ náà ti dárúkọ Gurum àti Mr Ali ní ìjọba ìbílẹ̀ Bàṣá. Ó ní wọ́n ti fi páńpẹ́ òfin mú àwọn afurasí tó ń ka wọn jẹ́ 10 nínú àwọn ọ̀daràn ètí wọ́n domi àlàáfíà ìjọba ìbílẹ̀ àti ìpínlẹ̀ ọ̀hún láàmú. Ó wáyé ní ọjọ́ 19 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 9 alẹ́ nínú àwọn ọmọ ogun lè yìí wọ́n ya bo ibùgbé àwọn oníṣẹ́ láabi náà tá sì fi páńpẹ́ òfin gbé wọn nínú èyí tí wọ́n sì sọdún mọ́ wípé àwọn tó kù wọn tán ti gbọ́ làbárẹ̀ ṣáájú kí wọ́n tó dé sí agbègbè ọ̀hún náà ti na pápá bora tó sì ti júbà ehoro.
Wàyí o, àwọn tọ́wọ́ bà náà ni wọ́n máa káwọ́ pẹ̀yìn rojọ́ níwájú ilé ẹjọ́ lẹ́yìn tí wọ́n bá ṣe ìwádìí wọn fínífíní dáadáa. Látàrí ìbẹ̀rùbojo àti wàhálà tó ti bẹ́ sílẹ̀ ní ilẹ̀ káàrọ̀ òjíire tí ń ṣe ilẹ̀ Yorùbá báyìí, àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Èkìtì náà ti ṣe bẹ́ẹ̀ sá wọ inú igbó kiri o, lẹ́yìn tán gba ìròyìn òfégè wípé àwọn agbébọn báńdíìtì wọ́n ti wà ní agbègbè wọn. Sárántí pé mo ti mú ìròyìn náà wá ṣáájú àkókò yìí lóòrọ̀ kùtù wípé níṣe ni ká jìnnà sáwọn ìròyìn òfégè tá à ní ṣe ìwádìí kúnnákúnná àbí ká mọ òkodoro ọ̀rọ̀ rẹ̀ tá a sì fi mọ gbé jáde. Irú àwọn ìròyìn bẹ́ẹ̀ ó pani ju ogun gan lọ o, torí wípé níṣe ni àwọn ènìyàn náà wà nínú ìbẹ̀rù bojo báyìí lásìkò yìí. Tàbá tí wọ́n gbà wọn ìròyìn ètò kù díẹ̀ káàtó jáde, á tún máa ṣe ìkúnlọ́wọ́ fún ìbẹ̀rù bojo ètò wà lókàyà wọn olùgbé orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ ilẹ̀ káàrọ̀ òjìrè tí nǹkan ti fararọ lásìkò yìí. Irú ìròyìn bẹ́ẹ̀ ó ní ti àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ti Ayétòrò Ìlóró Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì ọ̀hún, níbi tá a ti ṣe ní àlàyé wípé àwọn akẹ́kọ̀ọ́ náà bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo káàkiri lẹ́yìn tí wọ́n gbọ́ awuyewuye wípé àwọn báńdíìtì ọ̀hún wọ́n ti wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ilé ẹ̀kọ́ wọn. Lóòótọ́ àti lódodo, ilé ẹ̀kọ́ yìí tó ń bẹ ní Ayétòrò ní ìpínlẹ̀ Èkìtì náà ó ní ó wà ní àárín gbùngbùn ní inú ìlú ọ̀hún, tó sì sọ mímọ̀ wípé ó súnmọ́ inú igbó, tó sì jẹ́ pé ó jìnnà sí inú ìgboro, ètò túmọ̀ sí wípé àwọn ènìyàn tó wà lágbègbè ọ̀hún wọ́n nílò ètò ààbò tó péye. Níṣẹ́ làwọn akẹ́kọ̀ọ́ náà fọ́n dágbé tọ́rọ̀ sì dẹni orí yọ òdìlé. Àmọ́ nígbẹ̀yìngbẹ̀yìn tá a ṣe ìwádìí ọ̀rọ̀ náà dáadáa, a rí wípé níṣe ni wọ́n gbé ìròyìn òfégè náà jáde láti fi domi àlàáfíà agbègbè náà láàmú. Ọlọ́wọ́dán wa ẹ̀fọn fọ́nrán rẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí àwọn tó bá lè fi ó tó ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Wetin happen? They wan enter now, they go full for that car.
Ó yá yá, ẹ̀yin tẹ́ bá lè gbẹ̀yìn mọ́tò yẹn kú. Kí náà ló ṣẹlẹ̀? Ẹ dúró, ẹ farabalẹ̀, kí ló ṣẹlẹ̀? Kí náà ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Bandit.
Ẹ káàbọ̀ padà. Elédùmarè yóò kú bu omi ìtura sí ilẹ̀ káàárọ̀ òjìrè. A sọ pé bẹ́ẹ̀ kọ́ lọ̀rọ̀ ṣe rí wípé àwọn agbébọn sí nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn táwọn ènìyàn wá ń gbé jáde lásìkò yìí látàrí àtijọ́ àti mọ̀ tiwọn olóńkó ìpayà báwọn ènìyàn. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ ká jìnnà sí. Èdùmàrè kò ní da ilẹ̀ wa rú lágbára lọ́wọ́ Elédùmarè. Mò ń tẹ̀ sọ́wọ́ iwájú báyìí, àyànfẹ́. Ǹjẹ́ báwo ló ṣe jẹ́ o? Àwọn ọ̀daràn kan náà ṣe bẹ́ẹ̀ gún alájọṣepọ̀ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Niger lọ́bẹ̀ pa nínú ilé rẹ̀ ètò wà ní ìdojúkọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Niger. Ẹni tó jẹ́ alájọṣepọ̀ fún igbákejì gómìnà ní ìpínlẹ̀ Niger, Jafar Abdullahi Dapawu, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu rẹ̀ báyìí lẹ́yìn tí wọ́n sọ dímọ̀ wípé nínú ilé rẹ̀ tó wà ní agbègbè Maitubi ní Minna tí í ṣe ìpínlẹ̀ Niger, ètò wà ní ìdojúkọ iléeṣẹ́ ọlọ́pàá, ó ní ìṣẹ̀lẹ̀ láabi náà ó ní ó ti wáyé. Nínú àlàyé táwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn èyí tí wọ́n ṣe, wọ́n ní arákùnrin Jáfàrù yìí ó ní ó ṣẹ̀ṣẹ̀ ṣe ìgbéyàwó níbi oṣù 4 kan sẹ́yìn, tó sì wà nínú ilé pẹ̀lú ìyàwó rẹ̀ àti ọmọ tuntun jòjòló èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí. Nínú ètò ìsọdúnmọ̀ wípé wọ́n ṣàkíyèsí pé ilẹ̀kùn wọn ló wà ní ṣíṣílẹ̀ ní òru gànjọ́ ọjọ́ 21 inú oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 2 òru náà ni ọ̀dọ́kùnrin ọ̀hún ó jáde síta láti mọ ẹni tó wà nínú inú ilé náà tó ṣílẹ̀kùn sílẹ̀ nígbà yàwó wọn ní bó ṣe ń pariwo ẹni náà jáde lójijì ló kàn ṣàdédé fa ọ̀bẹ yọ tó sì gún ọ̀dọ́kùnrin ọ̀hún ní ikùn àti ní iwájú orí. Wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n níṣe ni dókítà nílé ìwòsàn ló kéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ti ṣe bẹ́ẹ̀ papòdà tẹ́lẹ̀rú rẹ̀ tó sì ti sungi. Níṣẹ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Niger, Wàsíù Abíọ́dún, ó fìdí ìròyìn náà ó fi múlẹ̀. Nínú tẹ̀síwájú àlàyé wọ́n sọ dímọ̀ wípé arákùnrin ọ̀hún ló ṣẹ̀ṣẹ̀ darí dé láti ibi ìpàdé abẹ́nú ti ẹgbẹ́ òṣèlú APC tó jẹ́ ti primary election ní ìtàn ṣe ní agbègbè Kùtà ní ìjọba ìbílẹ̀ Ìṣiróró tí ń ṣe ìpínlẹ̀ Niger, kó tó di páwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n wá gbẹ̀mí lẹ́nu rẹ̀. Ẹ wá wo ìyá ẹni 50 ọdún tó ń ṣe ìtọ́jú àwọn agbésùnmọ̀mí ikọ̀ ISWAP. Ó ní òun ní àwọn ọmọ láàrin wọn ò ló bá lọ rí gbóúnjẹ fún ọmọ rẹ̀. Ọwọ́ ti bàbá yìí ní ìpínlẹ̀ Borno.
Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Hadin Kai, náà ti fi páńpẹ́ òfin gbé ìyá àgbà kan ètò pé orúkọ rẹ̀ ní Kelu Alhaji Abba, ẹni 50 ọdún, ní ogúnjọ́ oṣù karùn-ún ọdún táwọ̀ yìí lóòrọ̀ kùtù aago 8 òwúrọ̀ ní checkpoint tí wọ́n pè ní C Company 7 Platoon ní ìpínlẹ̀ Borno. Níbẹ̀ tá a ti sọ mímọ̀ wípé ìyá ẹni 50 ọdún náà ló jẹ́ ẹ̀yà Kanuri tí wọ́n sì ṣe tó sì ń gbé ní agbègbè Láwọ́ntì ní ìjọba ìbílẹ̀ Bàgà tí ń ṣe ìpínlẹ̀ Borno. Nígbà tán fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lẹ́yìn tí àṣírí rẹ̀ tú, níṣẹ́ ló ṣe ní àlàyé pé ọmọ òun torúkọ rẹ̀ ń jẹ́ Modu Mustapha ló jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP tán domi àláfíà ìjọba ìbílẹ̀ Damboa tán dà láàmú. Dandan sì ní kí òun ṣe ìtọ́jú ọmọ òun. Níṣe ni òun fẹ́ lọ rèé kó oúnjẹ fáwọn ènìyàn náà nínú igbó tí wọ́n fi ara sìnkú sí. Báyìí ni ọwọ́ ṣe bá o, tó sì ti ń káwọ́ pẹ̀yìn rojọ́ ní gbàgà ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí nínú ìtàsí sọdún mọ̀ pé yóò jìyà rẹ̀ lábẹ́ òfin tí àṣírí ọ̀rọ̀ tó bá ti fi ojú wọn dé. Bákan náà ní ti ọ̀dọ́kùnrin tó ṣe ní àlàyé wípé ọwọ́ bà ní agbègbè Gubio pẹ̀lú ìbọn AK-47 lọ́wọ́ rẹ̀, ètò pé orúkọ rẹ̀ ní Umaru Zacharia, ẹni tí wọ́n ṣe ní àlàyé wípé ó jẹ́ ògbólógbòó agbésùmọ̀mí ní agbègbè ọ̀hún, tó sì ní ọjọ́ orí rẹ̀ kò tí ju ẹni ọdún 15 lọ. Ọwọ́ tẹ̀ ní ọjọ́ 14 oṣù karùn-ún ọdún tá a wà yìí ní nǹkan bí dédé aago 1:30 ó kù ìṣẹ́jú 10 kólù abúlé tá pè ní ìjọba ìbílẹ̀ Jèrè ní ìpínlẹ̀ Borno náà ti ṣe ìtọ́jú tó náà sì ti wà látìmọ́lé ọmọ ogun lẹ̀ yìí. Àyànfẹ́, adúpẹ́ o, àṣírí ti tú báyìí, gbangba ti dẹkùn kedere, wọ́n ti bẹ̀ wò. Àwọn ọlọ́pàá ti ṣàwárí àwọn ìbọn ńláńlá ètò tó tọ́jú pamọ́ sínú àpò ẹ̀wà láti lọ́ọ́ rè kó fáwọn báńdíìtì ní ilẹ̀ káàárọ̀ òjíire. Fọ́nrán kan tá a ṣe àfihàn rẹ̀ ní ṣe àfihàn bí àwọn ọlọ́pàá ilẹ̀ yìí bí wọ́n ṣe ṣe àwárí àpò ẹ̀wà lórí ìrànràn èyí tí wọ́n tọ́jú ìbọn AK-47 sínú rẹ̀, nínú tí wọ́n sì ní ìgbàgbọ́ wà kó ṣe wípé àwọn báńdíìtì oníṣẹ́ láabi tá ń fẹ́ máa domi àláfíà ilẹ̀ káàrọ̀ òjìrè láàmú náà fẹ́ lọ rèé kó ìbọn náà jíṣẹ́ fún un, ṣùgbọ́n tọwọ́ pálábá gbogbo wọn báyìí tó ti ṣẹ́gi. Lásìkò tá a fi ń kórè yìí jọ, a kò tiẹ̀ ní ìmọ̀ kíkún nípa iléeṣẹ́ ọlọ́pàá ètò fi páńpẹ́ òfin mọ́ àwọn ènìyàn náà àti ibi tó ti ṣẹlẹ̀ ní pàtó, ṣùgbọ́n àwọn tó fi páńpẹ́ òfin mú wọ́n ṣe àlàyé wípé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí òun làwọn fẹ́ lọ rèé kó jíṣẹ́ fún ní ilẹ̀ káàrọ̀ òjíire, ètò wọn sì sọ dímọ̀ pé inú àpò ẹ̀wà ọ̀hún náà ti tú ọ̀pọ̀lọpọ̀ ìbọn náà tó ti tú jáde. Ọlọ́wọ́dàn wa ẹja rí.
Buɗe mu gani tukuna. Mun ga ledoji ne. Ya kawo ka. Faster.
Bude mu gani. Kai, kai, oga. Kai, ga nan.
Kai, ko kuma.
Aha.
Shi ne wannan ba?
See how you use the knife. See magazine. See am.
See the magazine. This is the magazine.
Yes. We have seen it.
Ẹ káàbọ̀ padà ká máa. Ẹ káàbọ̀ padà, ká máa tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Àwọn olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n kó àwọn báńdíìtì wọlé sí orílẹ̀‐èdè Nàìjíríà nítorí ètò ìdìbò ọdún 2014. Látìgbà náà ó ní wọn sì ti kúrò nínú orílẹ̀‐èdè yìí mọ́. Ọmọ ogun ilẹ̀ yìí kan ló tú àṣírí ọ̀rọ̀ náà. Ẹni tó jẹ́ ọmọ ogun ilẹ̀ yìí kan yìí tí gbàgbọ́ wà wípé kò síṣẹ́ ológun ilẹ̀ yìí mọ́ ló ṣe àlàyé ọ̀rọ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ nípa bí àwọn báńdíìtì bá ṣe gbilẹ̀ gbìnàyà ní ilẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, ibi tó sọdún náà pé láti ọdún 2014 náà ti kó àwọn ènìyàn wọlé gẹ́gẹ́ bí àlejò tí wọ́n sì ti di kànáńgbẹ́gbọ́n sí orílẹ̀-èdè Nàìjíríà lọ́rùn. Ọlọ́wọ́dán owó fún alífọ́nà rẹ̀ yóò ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tèmi ò fi ṣẹnu mi ní dédé síbi ojú ìwòye yín lórí gbogbo àwọn òròyìn tá a ti mẹ́nu báyìí. Ẹ jẹ́ ká mọ̀ nínú abala àríwísí ká sì jọ máa pẹ̀ kẹ́lù àmàdá yín lò ní wàrà sísà ire àtayọ̀ látòjọ́ máa fi pàdé nígbà yòówù tábà tún máa ríra. Ire o.
The time wey dey take dey bring foreigners to come inside Nigeria don dey reach. You understand? Una go come see them, because we dey see them steady. You go see them, they go carry. If you dey for checkpoint, be careful. You go see them, they go use truck carry guys, carry old women, old men, carry guys, put inside motor, carry them, dey come inside Nigeria. They go tell you say na Nigerian immigrants, abi na migrants. I don't know how they speak English. They go carry them come inside Nigeria. They go come go build IDP camp for them. If they build IDP camp for them, they go go leave them there. They go come do voters card for them. After they use them do election finish, they go come leave them for the IDP camp. By the time wey hungry catch those boys, they go from the IDP camp, because if you watch all the IDP camp where they keep all those migrants, they dey close to bush.
If hungry carry those boys after they don use them for election finish, they go abandon them there. They come carry those boys come from there enter bush. Na them dey disturb for all the part of Nigeria now. Anywhere you go for Nigeria, me I do pass. I come see say everywhere, even place wey you know say dey peaceful before, everywhere now na problem. If no be kidnapper, e go be nonsense attack wey the villagers go just dey collect. Na these boys wey dey bring during election, especially during general election, e happen well well that 2014 when they dey prepare for election for 2015. E happen well well that time. That time we no know now, we no understand. We think say maybe our brothers don dey come back, you know that kind thing now. We no know say na strategy wey
ALF Yorùbá TV.